My name is Perpetua Obobo, Team Lead of Evangelism Department. Today we'll be going out to share God's word, invite someone to church, and of course, give someone something for the season. So come with us. Are you going to be telling someone today?
Okay, I'm going out there to tell someone today that Jesus Christ died and he rose again. So we are there, we have victory.
You're going to be telling someone today?
I'm going to tell them about the resurrection of Christ.
What are you going to be telling someone today?
Jesus died. He didn't stay dead. He's risen. Glory.
Ìwọ ló yé, ìwọ ló mà yé o. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Ọba tó fún Hánà ní ọmọ, ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Ọba tó fún Hánà ní ọmọ, ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Jákọ́bù ni mo fẹ́, Ésọ̀ ni mo kórìíra. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Bó bá wọn bàbá mi á sọ̀rọ̀ nínú iná. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Bó bá wọn bàbá mi á sọ̀rọ̀ nínú òkun. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Bó bá wọn bàbá mi á dákẹ́ jẹ́jẹ́. Ohun tó fi ń ṣàṣẹ, ìwọ ló yé. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló mà yé o. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló mà yé o. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló mà yé o. Rábà màmá màkà bárò màmá kiri ètè la. Ohun tó fi ń ṣàṣẹ, ìwọ ló yé. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Ohun tó fi ń ṣàgbára, ìwọ mà ló yé. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé. Ìwọ ló yé, ìwọ ló mà yé o. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Ọba tó fún Hánà ní ọmọ, ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Ọba tó fún Hánà ní ọmọ, ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o. Jákọ́bù ni mo fẹ́, Ésọ̀ ni mo kórìíra. Ohun tó fi ń ṣàgbára, ìwọ ló yé o.